Lárúbáwá ò fẹ́ mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Gbà lọ.
Lárúbáwá ò fẹ́ mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé tí Lárúbáwá ò lè mọ̀?
Lárúbáwá ò ní bá yín pé Allah ní Yahweh.
Tá a bá òkè tá a bá tá a bá
Ẹni sùúrù, ẹni sùúrù. Lárúbáwá ò ní bá yín pé Allah ní Yahweh láyéláyé.
mo gbọ́ yín.
Àwọn Jesus dẹ̀ mọ̀ pé ẹni tó dá àwọn ni wọ́n ń pè ní Yahweh, àbí kán pè ní Jehovah. Tó ti yé yín nísìn, èdè yìí very simple.
No, Afáàṣọlá, Afáàṣọlá, ẹ jẹ́ ká ṣe báyìí. Ok, tó bá ní Yahweh ni àwọn Lárúbáwá ń pe Allah. So ẹ̀wọ̀n ms ẹgbẹ́ Quran nìkan jáde, Quran 551. So ká béèrè kí ló dé tí ó bá jẹ́ Allah náà ló dá àwọn Christian, kí ló dé tó sọ nǹkan tó sọ yẹn? Ẹgbẹ́ Quran
A máa wá padà a
Ẹ gbé jáde.
five fifty one sí.
máa wá padà sórí eléyìí, àbí?
Ẹ bẹ́ẹ̀ ni, Quran five fifty one.
Ẹ gbé jáde.
Kí ló dé tí Allah sọ pé Aláàjì ẹ̀ka lẹ̀ táwa di kavasi tán, àmọ́ dá yín lọ.
Hello. Ẹ Ok.
Ẹ ṣé sà, ẹ ṣé sà. So ẹ ní Allah ò ṣe é yí. Ọmọ Lárúbáwá kan wá níjẹta ìgbà tí àwọn Muslim ẹgbẹ́ wọn sọ fún pé Ọlọ́run náà ni Allah, ó ló tì ó, ó ní tó bá ń tẹ̀lé Ọlọ́run, ó ló máa kó wọn wọná. Gbogbo wa ti rẹ́rìn yóò débi pé àwọn èèyàn wọn yẹ kó ti post fídíò yẹn. Ó ní tó bá ń tẹ̀lé Ọlọ́run máa kó wọn wọná.
Kìí kìí ṣe gbogbo Lárúbáwá náà ni mùsùlùmí o.
Àwọn fún àwọn Muslim ṣe yẹ̀yẹ́. Ó ní kó ẹ máa gbọ́, ó ní no, no, Muslim ni. Ó ní Allah, ọmọ Lárúbáwá sọ pé Allah lọ́wọ́n mọ̀.
Tọrọ jàre sí kọ́ nìyẹn ni bá sì débi ó sì máa lagídí.
Ó ní kò sí nǹkan míì.
Ọmọ Lárúbáwá ń sọ̀rọ̀, ẹni gbogbo ọmọ Lárúbáwá kọ́ mùsùlùmí.
Ó ní tẹ bá ń tẹ̀lé Ọlọ́run, ó ní inú iná ló máa kó yín lọ. Ó ní Allah nìkan lẹ gbọ́dọ̀ máa sọ. Àwọn Muslim lọ ọjọ́ máa ń bára wọn fà wá ń wò wọ́n bá.
Olóhùn
Ṣó yẹ yín? Ẹ lè translate Allah. Ó yẹ ká bíbá àfa òun rèé, ó yẹ ká ẹ ṣe.
ẹgbẹ́ àtẹ́fẹ́ gbé jáde. Ọlọ́run bá ní yá ayọ́ allazina amanu. Ọlọ́run bá ní mo pè yín olùgbàgbọ́ òdodo.
Allah ló ń sọ̀rọ̀.
Látẹ̀tẹ̀ ah ṣé kí ni mo fi òkè sí wàá sọ pé Allah sọ pé kí ni Ọlọ́run náà?
Ẹ Allah ló sọ náà.
Irọ́ o, irọ́ o, Ọlọ́run ọba náà ni Allah.
Bàbá Allah níṣẹ́ àti a máa prove ẹ̀ fún yín kúrò bí ẹ̀ka ilé.
Òun náà sì lÉlédùmarè, òun náà sì lÉlédùmarè, òun náà sì lÉlédùmarè.
Òun kọ́ Elédùmarè tí wa òun nìkan lọ pààyàn ẹ̀ka ilé ẹ̀ka kínní.
Irọ́ o. Ọlọ́run bá ní yá ayọ́ allazina amanu. Ọlọ́run ni mo pè olùgbàgbọ́ òdodo. La tattakhidhul Yahuda. Ẹ má sì mọ mọ́ àwọn Yahudi àtàwọn Nasara tá a mọ̀ sáwọn Christian. Awliya, ẹ má sì máa mú wọn ní ọ̀rẹ́ ayò. Mọ̀ bó ti yé. Ọlọ́run bá ní ba'duhum awliya ba'din. Ẹ má sì máa mú apá kan wọn, ẹ má sì máa mú wọn lọ́rẹ́ ayò, ẹ má sì mú wọn olùgbójúlé. Ọlọ́run bá ní wa man yatawallahum minkum fa innahu minhum. Ọlọ́run bá ní gbogbo ẹni yòówù tó bá mú wọn ní ọ̀rẹ́ ayò, tó mú wọn lólùgbójúlé, tó mú wọn bí as a case study fún, fa innahu minhum.
Christian project ni.
Ọlọ́run bá ní òun náà ti wà nù wọn. Inna Allaha la yahdil qawma adh-dhalimin. Ọlọ́run bá ní òun ò ní fi àwọn alábòsí, òun ò ní fi wọ́n mọ̀nà.
So
Ah,
So ṣé báyìí sìn, ṣé Allah náà ló àwọn Christian sìn, ṣé Allah ló máa pè tó ní kí Muslim má bá wọn ṣe?
Allah wà lọ́lọ́run.
Ṣé Allah náà ni Yahweh?
Allah náà ni Yahweh.
Ṣé Allah ni Yahweh báyìí pẹ̀lú nǹkan tẹ̀ ká?
Ẹni sùúrù, ẹ mọ ẹ mọ ẹ mọ tán ń pè ní Yẹ̀wúdí.
No, ẹ dá ẹ kọ́kọ́ ẹni sùn, ẹ kọ́kọ́ dáhùn náà. Àti Nọ̀sọ́rá, Jew àti Christian, so ó túmọ̀ sí pé Allah kọ́ ló dá wọn. Ẹ wò ẹ àfa ẹ kọ́kọ́ ẹni sùúrù náà, ẹ mútu ẹ kọ́ dá Aláàjì lọ́nà torí wọ́n kàn múlẹ̀ ní Aláàjì ẹ kálẹ̀.
Ọlọ́run bá ló dá wọn.
Ẹ káalẹ́ sà. Yé tèmi gbọ́ yé. Creator ni wọ́n ń pè ní Ọlọ́run.
Aláàjì, àwà pẹ̀lú yín, àwà pẹ̀lú yín, Aláàjì.
Àwa pẹ̀lú yín.
Creator ni wọ́n ń pè ní Ọlọ́run.
Ẹ má worry, ẹ má worry, Alhaji, ẹ sọ̀rọ̀ lórí eléyìí.
Nà gbogbo ẹ̀ náà ni mo lè sọ̀rọ̀ lé lórí.
Ẹ jẹ́ Aláàjì, ẹ káàbọ̀, ẹ kálẹ̀.
Ẹ káalẹ́.
So ẹ jọ, nílẹ̀ Yorùbá tí wọ́n tó gbé Islam wá sílẹ̀ Yorùbá, kí ni a mọ̀ nílẹ̀ Yorùbá?
Tá a mọ̀ bí báwo sà?
Àti Allah tó délẹ̀ Yorùbá, ṣé a ti mọ Ọlọ́run Elédùmarè tẹ́lẹ̀?
A ti mọ̀.
So ẹ ṣe wá ti gbọ́ rí nílẹ̀ Yorùbá pé téèyàn bá jó ní Ṣàngó, tó bá lóun ò ṣe mọ́, òun fẹ́ lọ máa ṣe Ọ̀ṣun, àbó òun fẹ́ ṣe nǹkan mọ́, ṣe gbọ́ pé Ọlọ́run Elédùmarè ní kí wọ́n lọ parọ́ ẹni bẹ́ẹ̀?
Ọlọ́run ò sọ nínú èdè nínú ìyá ọ̀dọ̀ àwa Yorùbá, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀.
Ẹ òun ẹni ṣọlọ́run Elédùmarè ní kó lọ pa ẹni bẹ́ẹ̀, ṣe gbọ́ rí?
Kò sọ bẹ́ẹ̀.
Ok, tẹ bá wá gbọ́ pé Allah ní kó pa èèyàn tó bá ṣe Islam, tó bá lóun ò ṣe mọ́ ńkọ́, ṣé tẹ bá wá wo attribute yẹn, ṣé méjèèjì yẹn ṣó jọra wọn?
Ó jọra, ó kò jọra wọn, ìdí ó dẹ̀ tún jọra wọn.
Ah, no, ibì kan lè máa wà, ẹ lè máa ní ọ̀ṣàkà ṣoko ni náà.
Àlàyé wà lórí méjèèjì.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Náà àlàyé wà lórí méjèèjì.
Èèyàn tó lóun ò ṣe Ṣàngó mọ́, òun fẹ́ lọ máa ṣe Ọlọ́ṣun, àbó òun fẹ́ ṣe kankan. Ṣe gbọ́ pé Elédùmarè Ọlọ́run wa ní kó lọ pa? Ẹ máa gbọ́, ẹnìyàn bá lọ ṣe oníṣàngó bí ó fẹ́ máa bọ́ lọ́ṣun jà ni o. Mo tún fi sí, mo fi klọ́ọ̀sì yẹn sí pé bí yóò lọ ṣe oníṣàngó, ó fẹ́ máa bọ́ ní Ọ̀ṣun jà. Ṣe gbọ́ rí nílẹ̀ wa pé Elédùmarè wa ní kó lọ parọ́ ẹni bẹ́ẹ̀?
Mi ò gbọ́ rí.
Bọ̀ Allah tálà bá wa sọ pé tẹ́ni yẹn bí yá kò gbàgbọ́ o, tó bá ti wá gbàgbọ́ tó ṣe Islam, tó bá lóun ò ṣe mọ́ o, ẹ lọ pa. Ṣé ó jọra wọn báyẹn?
Kò jọra wọn.
So àwọn ẹ̀ka wá fún yín lẹ́rìí yẹn. So ms bí akẹ́kọ̀ọ́ gbé ẹ̀hún àdìsí jáde ká tó lo Quran, Sunan Nasai 4059. So ẹni tó bá fi ẹ̀sìn Islam lẹ̀, wọ́n ní kó pa. Àdèmà tó fi hàn yín nínú Quran 489. So ìkànnlélẹ́yìí, so tẹ́ bá lè sọ sí báyìí kẹ́ka.
Àkọ́kọ́ nínú ẹ̀ ni pé ṣe rí bí n tèmi gbàgbọ́ ó yàtọ̀ sí n tẹ́yin gbàgbọ́. N tèmi mọ̀ ó yàtọ̀ sí n tẹ́ ẹ mọ̀. N tẹ́ ń sọ yín sìn ẹ lọ kọ́ ni. Ẹ dẹ̀ ní determination lórí ẹ̀ tẹ́ fi lọ kọ́. Ṣe rí Islam guidance n tó ń guide wa, bóyá guidance kan náà ń pè léyìnbó, n tó ń guide wa tọ́nà Islam òun ni Quran. Ṣé wàá rí gbogbo ọ̀rọ̀ tó wà nù Quran yẹn pátá ló máa ń ní reason tí wọ́n ṣe sọ̀kalẹ̀ tí wọ́n ń pè ní sábàbù nùzul.
Ẹ ok, ẹ ṣe sà, a máa wá gbé dín yẹn jáde. Àwa náà Muslim ni wa, kàn ṣe pa lọ́kàn kankan. Muslim ni mí, Muslim lẹ́mẹ̀s, Muslim ni àfàṣọlá, Muslim làkàn bí ọlọ́ba. So àwa tá jẹ́ Muslim tá wà ń bí nìyẹn. So ẹ kọ́kọ́ ṣàlàyé bí báyìí, ṣé mo pa ti fún yín ní nǹkan méjì tí wọ́n fi jọra wọn. So àdìsí kí ẹ kà á kẹsàn nǹkan tí wọ́n kọ síbẹ̀, ẹ lè kà á ní Yorùbá sà.
Ẹ jẹ́ kí n bóde, kò bóde bí ẹ ṣe bóde ayal Quran yẹn, because tílẹ̀ bá ti ṣú báyìí, mo ṣògbára ń rí bóyá tán bá lè bá mi bóde ẹ̀ dáadáa.
Tó bá kà á fún yín ńkọ́? Bóyá tí èèyàn kan bá kà á fún yín.
Mo kàn rí bábùlì ókìmí fi mọ̀rítádà àbí kinní kan.
Ọbaṣọlá, ẹ bá mi kà á fún wọn, ẹ jọ̀ọ́.
Ẹ bá mi gbé kíní kan, please, tap yẹn, ẹ bá mi gbé kó mi.
Ah, tí tap wà lójú screen kò sí bẹ́ẹ̀ náà.
Ó dà pé ń sọ̀rọ̀ lọ́dọ̀ tó mi.
Báyìí ńkọ́?
Ó ti kú báyìí. Báàbò hukimu fi murtada. So murtada yẹn náà ni wípé ẹni tó pààrọ̀ nǹkan. So badala. So my murtada. So now ó wá ní àkàbàrà Imran bun Musa kọ́lá adasana Abdul Waris kọ́lá adasana Hayub han an ikiri an kinna han ikirima an ikirimata kọ́lá kọ́lá ibnu Abbas kọ́lá kọ́lá Rasulullah sallallahu alaihi wasallam man badala dinu faktuluhu. Ó náà ní wípé ó là nábì sọ wípé agbá ọ̀rọ̀ yìí wá látọ̀dọ̀ Ibnu Abbas, ó ní man badala dinu, ẹni tó bá chíǹjì ẹ̀sìn rẹ̀, faktuluhu, ẹ lọ pa. Ẹ̀sìn ìyà rẹ̀, pẹ́nátì tí ó pè fún náà ni pé kí wọ́n lọ pa.
Ẹ má bínú, ọ̀rọ̀ tí ẹ kà yìí nísìn tí mo rí, kí ni sábàbù nùsùlì àdìsí yìí? Kí ni tó ṣẹlẹ̀?
Wọ́n wá gbé aya rẹ̀ wá. No matter how
So ms ẹ wá lọ sí Quran 489 yẹn kàwá kà.
No matter how bó ṣe lè wù kó rí pé sábàbù nùsùl, ẹni tó pààrọ̀ ẹ̀sìn kí wọ́n lọ pa. Dáàmì ẹni yẹn ti jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀, kò make sense. Abba ah ẹ jẹ́ ká gbé sábàbù nùsùl ká gbé sẹ́gbẹ̀ẹ́, kò make sense.
A lè sà a lè.
Tìbọ́lọ̀ ẹni sùúrù, ẹ̀sìn yẹn sì bẹ́ẹ̀ sọ pé ẹ̀sìn Ọlọ́run ni. Ẹni tẹ́ ní kí wọ́n pa yẹn, ta ló dáa? Ẹni sùúrù, ẹni tẹ́ ní kí wọ́n pa yẹn, ta ló dáa?
Ọlọ́run.
Kí wàá lórí tẹ́ni yẹn ò lè sùn kó má jí mọ́, tó wá jẹ́ sí kó ṣẹ̀ṣẹ̀ wá rán wípé ìwọ Muhammad, ẹni tó bá ti pààrọ̀ ẹ̀sìn rẹ̀ o, ẹ̀ pa. Àbà àbà.
Ẹ ní sùúrù, bàbá.
Human being ni wọn náà.
Wàdú wàláwó takfuruna kàmá káfàrú fatakunu sawa'un fala tatta'izu minhum awliya'a hatta yu'ajjiru fi sabilillah.
Bẹ́ẹ̀ni.
Fa in tawallaw fa uzuruhum
waqtuluhum
waqtuluhum haythu wajadtumuhum Wala tatta'izu minhum waliyan wala nasiran.
Bẹ́ẹ̀ni. Okay.
Mo gbọ́, mo dẹ̀ ti rí àyà yìí rí, kì í ṣàkọ́kọ́.
Ó ní wàdú láwùtẹ́kì fòrú náà kàmá káfàrú, wọ́n lérò wípé bí ìwà báwọn ṣe ya kèfèrí, wọ́n fẹ́ jẹ́ kí ìwà nábì náà ya kèfèrí bẹ́ẹ̀. Fatakunu na sàwa, kí gbogbo yín kẹ́lẹ́ bá a jẹ́ dọ́gba.
Mo understand yín.
Fàlàtàtà ìsúnmínú àwòlíyà, má mú wọn lọ́rẹ̀ẹ́ àtàyò hajiru fi sabilillah, títí tí wọ́n fi padà àbí tí wọ́n fi ṣiṣẹ́ tí wọ́n fi padà sójú ọ̀nà àlá. Fàyíntà wà láwù, tí wọ́n bá wá gbẹ́rù gbọ́n rí, fáhùsùhún, ìrẹ̀ Muhammad, gbá wọn mú.
Wọ́n pa wọn jà.
Wákìtùlùhún, kò pa wọ́n.
Ẹni sọ̀rọ̀.
Àìsù wàjá, ẹ máa gbọ́ o, àìsù wàjá dìtù mú hún, gbogbo ibi tó bá ti bá wọn. Wàlá tátà ìsúnmí ní wọn wàlíyá, má fojú àánú wò wọ́n, yẹn ni kí má mú wọn lọ́rẹ̀ẹ́. Wàlá nàṣírà, má dẹ̀ pìtì wọn, yẹn ni kí má ràn wọ́n ṣe.
Nígbà tó gun fẹ́ wáyé ní àyà yìí sọ̀kalẹ̀.
Brother, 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 ẹ máa gbọ́. Ṣẹ̀rí àyà tẹ̀ka yìí, ó ní n tó ṣẹlẹ̀ pẹ̀lú oúnṣẹ́ ńlá Nabi Muhammad.
Gbogbo ilé, ẹjọ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ tán. Ok, ẹ continue, ẹ ṣé sà.
Ó ní n tó ṣẹlẹ̀ pẹ̀lú oúnṣẹ́ ńlá Nabi Muhammad pẹ̀lú àwọn sọ̀hábà nígbà yẹn, pẹ̀lú àwọn. Mo sọ fún yín pé gbogbo alámọ̀ tí wọ́n ń pè ní sábàbù nùsùl, purpose tí wọ́n fi máa ń sọ àyà kalẹ̀. Ọlọ́run ṣe tí wọ́n á rí nǹkan méjì mo fẹ́ kẹ́ wò nínú àyà yìí.
Ẹ sà, ẹ má bínú, nǹkan tí ẹ fẹ́ sọ fún wa ń sìn, ẹ̀yin ti kàrí àbí? Sábàbù nọ̀sùn rẹ̀ ti kàrí àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ó yẹ ṣàlàyé fún wa, ẹ ṣé.
Ẹ̀kan ṣàlàyé fún wa bẹ́ẹ̀ ni.
Sábàbù nùsùl ẹ̀ ni wípé àwọn kan ṣẹ́rí wákìtùlù ù kọ́tàlá yàtọ̀ sí kọ́tàlá tẹ́ ń sọ yìí, kì í ṣe ti pípa o, bí bájà ni o.
Kọ́tàlà kò lálífùmọ́dì nínú, kọ́tàlà lélẹ̀ kí wọ́n pa, kọ́tàlà ní máa ń ní bàjá tó ti yé yín sá. So àwa tá a gbọ́ lójú
Alájẹ, ẹ má bínú, ẹ kàn ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó fi sọ kínní ìyẹn láti ẹ̀fẹ̀ gbọ́, ẹ ṣé.
Ìṣẹ̀lẹ̀ yẹn ni wípé àwọn kan á máa ṣe súnmọ́ káfàrú súnmọ́ àmọ̀nù nígbà yẹn. Wọ́n á ṣẹ̀sìn lónìí, wọ́n á tún ṣe nǹkan míì lọ́la. Wọ́n wá fi nǹkan yẹn ń jẹ́ ìṣìlọ́nà, wọ́n fi nǹkan yẹn ń ṣe ìṣìlọ́nà fún àwọn tí wọ́n wà pẹ̀lú ànábì Muhammad.
Múlẹ̀.
Kí sọ̀rọ̀ múlẹ̀.
Sábàbí nùsùlù rẹ̀ kọ́ lẹ̀ ń sọ yẹn, tinú yín lẹ̀ ń sọ yẹn.
Ó dá sẹ́yìn lè sọ tí.
Ṣọlá, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó ṣàlàyé náà, tó bá ṣàlàyé kí a fi ní ẹ̀kọ́ lọ́tọ̀dọ̀ wọn. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún wa, àfa ṣàlàyé kàtí ẹ̀ gbọ́ látọ̀dọ̀ wọn. Ṣé mo pọ̀ wọn náà nǹkan tó wọn types comment pé a kì í fọ́wọ́n èèyàn láàyè ni ó dàbí lọ́ọ́ ṣe gbé wọn wọlé. Ẹ̀wọ̀n ọ̀nà Mr. Alhaji Mr. Ọ̀nàlá, ẹ lè ṣàlàyé, ẹ ṣé.
Àdìsí ẹ̀ àyá Al-Qur'ani yìí, nígbà tí wọ́n sọ̀kalẹ̀ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sọ̀kalẹ̀ lórí wípé àwọn tí wọ́n jẹ́ zuma káfàrú zuma àmọ́nù. Mo accept pé kọ́tàlà ó yàtọ̀ sí kọ́tàlà, mo accept ẹ̀, ṣùgbọ́n kìí ṣe wípé ẹni tí ìbá ti ṣe mùsùlùmí ni wọ́n ń rí fáàsì ìntàyà yẹn ṣe sọ̀kalẹ̀.
Ẹ má bínú, ẹni tó wá ṣe tí ò ṣe mọ́ ni ẹ kàn ṣàlàyé nǹkan ìdí tó fi sọ̀kalẹ̀, ìyẹn la fẹ́ kẹ́ ṣàlàyé. Ẹ jọ̀ọ́ sà, ẹ pa ti pa máìkì fún yín, ẹ ṣé.
N tó ṣẹlẹ̀ ni mo ti ṣàlàyé yẹn pé àwọn tí wọ́n ń ṣe Islam díẹ̀, tí wọ́n tó ń ṣe nǹkan míì díẹ̀, tí wọn ò dúró sí ojú kan, àwọn ní àyà yẹn orí ẹ̀ sọ̀kalẹ̀.
Kí wá lóde tó máa ní kó lọ pa wọ́n torí ìyẹn? Ẹ̀yin náà àbí kí lẹ rí sí nǹkan yẹn? Mo wá ṣe Muslim sí, mo tún ní mi ṣe mọ́, mo tún lọ́wọ́ ní kó lọ pa mí. Kí lẹ rí sí nǹkan yẹn?
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀yin ìmáàmù nẹ́tíwọ́ọ̀kì àbí kí náà pé wàá pàdánù ayé, wàá pàdánù àlìkíyàmọ̀, òsì ló ṣe eléyìí burúkú ọmọ.
Àfàṣẹlẹ̀ fi wọ́n lẹ̀, má wo kọ́mẹ́ǹtì wọn, fi wọ́n lẹ̀.
Kí ló fẹ́ fa kọ́mẹ́ǹtì wèrè?
Àfàṣẹlẹ̀ fi wọ́n lẹ̀, ara ń ta wọ́n ni. So Alhaji Ọ̀nàọ̀là, kí lẹ rí sí nǹkan yẹn? Èèyàn ṣe Islam wá lòun ṣe mọ́, wọ́n ní kó lọ pa.
Kí lè rí sí?
Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀ fún láyé Ànábì Muhammad, torí pé ọkàn wọn le ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ẹni sùúrù.
Tán bá
Ẹ máa gbọ́, ọkàn mi lé ń sìn, mo ní mi ṣe Islam mọ́, kọ́dẹ̀ nìkan lọ pa mí. Ṣé bá kí lẹ rí nǹkan yẹn sí nílẹ̀ Yorùbá? Ṣé Ọlọ́run Elédùmarè lè sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Nǹkan tá a fẹ́ kẹ́ ẹ wò gangan nìyẹn tá a fi ń gbé fún yín.
Ọlọ́run
Ẹni sùúrù, nǹkan tá attribute tá a fẹ́ kẹ́ ẹ wò nìyẹn. Allah, ẹni tó lóun ṣe Islam mọ́, ọkàn ẹ lé, ó ní kó lọ pa. Tí Ọlọ́run Elédùmarè ilẹ̀ Yorùbá tó bá sọ pé ẹ̀wọ̀n ọmọ Yorùbá o tí wọ́n ṣe Islam tẹ́lẹ̀, gbà tó gbé Islam dé o, bí oníṣàngó, ọlọ́ṣun, ọlọ́yà, bí Islam ṣe dé yẹn, pé ọkàn wọn náà lé, wọ́n wá fẹ́ lọ máa ṣe Islam. Tí Ọlọ́run Elédùmarè yẹn tẹ̀lóhùn náà ni àlá tó bá ti ní kó pa wọ́n, ṣé irú ẹ̀yin báyìí sì ṣe máa wà láyé? Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Mo máa wà láyé náà.
Ẹ lè sí láyè. Ìdí ni pé bí àwọn bàbá bàbá yín ìgbà yẹn tó fẹ́ lọ gba Islam, Ọlọ́run Elédùmarè ti ní kó pa ọ̀tá wọn. Tó bá ti pa wọn, kò sí bọ́yìí máa bí yín. So òun ló fi jẹ́ pé tẹ bá wò Allah àti Saudi yẹn àti Ọlọ́run Elédùmarè lẹ̀wà, wọ́n ń ṣe kan náà, because èèyàn lòun ò ṣe kan, mo fẹ́ lọ ṣe míì, wọ́n ní kó pa. Ẹ gbé síra wọn, ẹ jẹ́ ká wò ibi tá kàn fẹ́ kẹ́ lò nìyẹn. Ẹ jẹ́ ká rọra wò. Tá bá wò wọn, tá bá gbé sí orí, tá bá rò dáadáa, àà mò ń ṣe nǹkan, wọ́n wá gbé tuntun dé, mo wá fẹ́ lọ ṣe. So torí ọkàn mi le yẹn, mo fẹ́ lọ ṣe mí yẹn, Ọlọ́run Elédùmarè wá ní à ẹ pa arákùnrin yìí o, torí fẹ́ lọ ṣe nǹkan àjòjì tọ́jú wá láti ilẹ̀ Saudi. So ẹ wá wò, ṣáwọn èèyàn máa kù nílẹ̀ Yorùbá? Ṣàmàrà àwọn tó ń ṣe Christian lénìí, ṣàmàrà àwọn tó ń ṣe Islam lénìí, ṣàmàrà àwọn tó ń ṣe Guru Maharaji lénìí nílẹ̀ Yorùbá? Kò ní sí. So bí àpẹẹrẹ, ẹ wo ilẹ̀ Haúsá, ẹ̀sìn kan yẹn ló wà nílẹ̀ Haúsá. Àwọn Christian tó wà bẹ́ẹ̀, wọ́n máa ń forí pamọ́ ni, torí àwọn Haúsá máa ń pa wọ́n ni. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, ẹ wo Deborah, ṣé wọ́n pa àbí wọn ò pa? Ẹ wo ọmọ ẹlẹ́ran kan, ṣé wọ́n pa àbí wọn ò pa? Tẹ bá mọ èèyàn tó wà lẹ́wọ̀n nílẹ̀ Haúsá lórí pé ó sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n fún mi ní 25 years, èmi 30 years. So kí lẹ rí sí nǹkan yẹn? Ṣé Ọlọ́run yẹn, Ọlọ́run Elédùmarè wa náà ní Allah? Ẹ gbé síra wọn. A lè tún fún yín bòmí. Allah tó sọ fún Muhammad ní Sahih Bukhari 25, ó ní Muhammad ní Allah ti pa òun láṣẹ kóun lọ máa jà títí tí àwọn èèyàn fi máa gba Allah gbọ́, tó dẹ̀ máa gba òun náà pé òjíṣẹ́ Allah lòun. Ṣe gbọ́ bẹ́ẹ̀ nílẹ̀ wa nílẹ̀ Yorùbá?
Brother.
No, mo kàn tún fún yín díẹ̀díẹ̀ ní. Ẹ wo Quran 9:29, the same Allah yìí náà ó sọ fún Muhammad pé kó máa jà kiri táwọn èèyàn fi máa gba Allah gbọ́ àti Quran. Ẹ wo Quran 9:23, ó ní tí ìyá yín, bàbá yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín tí ó bá ti ṣe Islam, ó ní kẹ́ má bá wọn ṣe. Ṣé yẹn wà nílẹ̀ Yorùbá? Ṣọlọ́run Elédùmarè sọ bẹ́ẹ̀ fún yín?
Elédùmarè ò sọ bẹ́ẹ̀.
So nǹkan tá à ń sọ fáwọn èèyàn pé kíní yóò ń ṣe nǹkan tó ń já fún Allah, ó yàtọ̀ sọlọ́run Elédùmarè ilẹ̀ wa, very clear tó hàn sí wa.
Ẹ máa gbọ́. Ẹ sọ àyà kan. Ẹ sọ àyà kan, ẹ gbé àyà kan wálẹ̀ kan, ẹ ní wà má àrísálínàkà ìlà bílísàní àlè. Ṣe rí pọ́pọ́ irú àwọn àyà yẹn, irú ibi tá a ti ń lò nìyẹn. Ẹ lè fi ìṣesí Haúsá wé ìṣesí Yorùbá, understanding wa yàtọ̀.
Ibo la ti ń lò? No, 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 no. Ẹ má ti mọ̀rọ̀ Haúsá wa. Kí ni Haúsá ń tẹ̀lé? Ṣé kò ń sọ̀rọ̀ Quran àtàdísì làhaúsá ń tẹ̀lé ni? Ẹ sọ̀dí bá béèrè lọ́wọ́ yín.
Àdìs àti Kùránì ni wọ́n ń tẹ̀lé.
So ẹ wá ẹni sùn kí wàá lẹ wá ń túmọ̀ sí pé ìwà àwọn àlè fi wé ìwé tí wọ́n gbé fún yín. Tí bá gbéwèé fún yín pé manual ni, ẹ̀yin lè máa ẹ lè máa ètè sáré lòwe yẹn nílùú yín. Nílùú tiwa, bí ẹgbà tó gbé manual yẹn fún yín, àwa yìí ẹ lè máa ẹ fẹ́ lò ó, bọ̀ ìjẹ́ ọmọlúwàbí tó wà lára yín ni ò fún yín láàyè. Kò sí nǹkan tó ń jẹ́ pé Haúsá mùmù ni wọ́n ń ṣe mùmù. Tẹ bá rí ní Saudi, wọ́n pọ́n Haúsá Muslim léjú ẹ̀yin Yorùbá lọ. Tọ́wọ́n ọmọ bọ́ láti Saudi lọ́la ń sìn sílẹ̀ yìí, tó bá wá sí Nàìjíríà, Haúsá ló máa lọ ń bá wọ́n. Rí pé Haúsá ń tẹ̀lé gbogbo òfin ìwé yẹn. Ilẹ̀ Haúsá wọ́n ti ń ṣe ṣẹ̀ríà, wọ́n lófin Allah ni àwọn gbọ́dọ̀ tẹ̀lé, ó ju òfin ìjọba lọ. Ṣẹ́yìn Yorùbá Muslim sọ bẹ́ẹ̀? Àwọn kan fẹ́ gbé wèrè yẹn, wọ́n gbà jẹ́ kó yé wọn pé wọ́n á ya lọlẹ̀ Haúsá àbíkọ́ lọ sí ìlú Muslim. So Allah ó yàtọ̀ sọ́lọ́run Elédùmarè. Ẹ jẹ́ ká ṣòótọ́. A mọ̀ pé òótọ́ ó le fáwọn èèyàn láti gbà nírọ̀rùn, àmọ́ táwọn èèyàn wa ta bá dá wà ká lọ rò dáadáa, Allah ó yàtọ̀ sọ́lọ́run Elédùmarè. Tá bá ní ká máa mú wá, a ní 1 million ẹ̀rí. Ms kí ni verse Quran yẹn náà tó ní òun ti fi ẹ̀mí yín gba pàṣípààrọ̀ fún àlùjọ náà, bóyá kẹ́ ẹ pààyàn àbí kọ́ pa yín sójú ọ̀nà òun Allah? Ẹ̀hún ṣe rántí verse yẹn, Fáṣọlá? Quran
Ẹ bẹ́ẹ̀ ni, mo rántí, mò ń bọ̀. Iná láì ṣàrà kí.
Quran Bóyá Quran 4191 or ah.
Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
So ẹ wo orú nǹkan yẹn, ṣé Ọlọ́run Elédùmarè ti sọ bẹ́ẹ̀ fún wa ńlẹ̀ wa pé ẹ fi ẹ̀mí yín gba pàṣípààrọ̀ fún àlùjọ náà, kẹ́ ẹ lọ máa jà fún òun, bóyá kọ́ pa yín àbí kẹ́ ẹ pààyàn torí àlùjọ náà, kẹ́ ẹ dẹ̀ máa jó, kẹ́ ẹ máa yọ̀?
Torí ìlérí tóun Allah ṣe, òun ní ìlérí tó dáa, tó dẹ̀ jẹ́ ìlérí òótọ́. Ṣé MS ti sùn ní? MS máa mọ verse yẹn, ó sápá mi lórí.
Gbogbo ayé ní 419, ẹni tó sọ pé àwọn àfa four one nine
No, ẹ máa fi yẹn lẹ. MS òkè dàpọ̀, MS ti sùn. Big Joe.
Mo ti fẹ́ wá verse yẹn wá.
Ẹ tẹ bá rẹ lè gbé jáde.
Mi ò tí sọ.
Ok, MS, ẹ bá ń gbé verse yẹn sí tí Allah ní òun fi ẹ̀mí àwọn Muslim gba pàṣípààrọ̀ kí wọ́n máa jà fún òun, kí wọ́n dẹ̀ pààyàn àbí kó pa wọ́n sójú ọ̀nà òun, torí òun ti ṣèlérí tó dáa fún wọn, kọ́ lọ́ máa jó, kọ́ máa yọ̀. Ok, Quran 9111 nígbà pé àwọn kan ti bá mi òun ni.
Quran 2. Yeah, nine one one one.
Yes.
Yeah.
Yeah, òun ni. So Mr. Onola, ẹ wo wọn kíní ìsira wọn. Ṣé attribute Allah àti Ọlọ́run Elédùmarè, kí lẹ rí sí nǹkan yìí? Ẹ jẹ́ ká ṣòótọ́ pẹ̀lú ra wa, ẹ gbé yẹ̀ wò. Ṣé mo pọ̀ wọn nǹkan yìí ni wọ́n ṣe fẹ́ jẹ́ kí Kùránì ti wà ní èdè Yorùbá ti pẹ́, because ọmọ Yorùbá ó lè máa káró eléyìí kó máa fi kírun, kó ló ń bá Ọlọ́run Elédùmarè sọ̀rọ̀, kó máa kà nǹkan. Bí àpẹẹrẹ ń sẹ́yìn, ká verse kan fún yín, Quran 33:37, kẹ máa fi kírun Sura Al-Ahzab, kẹ máa ní ìwọ Ọlọ́run, ẹni tó ṣèrànlọ́wọ́ fún àtẹni tí Muhammadu ṣèrànlọ́wọ́ fún, ìgbà tí Saheed wà lóun fẹ́ fẹ́ yàwó ọmọ òun mọ́, tọkàn Saheed yọ ń bẹ̀, àwa fi fún wọn Muhammadu, èmi Allah wá so yín pọ̀, Ọlọ́run tóbi, kẹwàá forí balẹ̀. Ẹ wo irú nǹkan yẹn, òun ni wọ́n ṣe fẹ́ tú Kùránì sí Yorùbá. No, ẹ jẹ́ ká ro àwọn nǹkan yìí, nǹkan tá à ń sọ gangan nìyẹn. So tẹ́yìn náà bá lè lọ ro àwọn nǹkan yẹn, máa rí nǹkan tá à ń sọ pé a ṣàtakò, à ń jẹ́ kọ́wọn èèyàn wa kọ́ mọ òótọ́, nǹkan táwa wà fún nìyẹn. So ms ká kíní yẹn kàkà fún wọn tí Allah àti Elédùmarè bá jẹ́ kan náà ká tó wò.
Allah has indeed purchased from the believers their lives and wealth
Allah lóun ti fi òun ti ṣe pàṣípàrọ̀ fáwọn Muslim pẹ̀lú ẹ̀mí wọn àti ọlá wọn
in exchange for paradise.
fún pàṣípàrọ̀ fún àlùjọ náà.
They fight in the cause of Allah
Jàgídíjàgan Allah yìí, wọ́n máa ń jà kiri ni pé kọ́ máa jà fún wọn Allah
and unlive or are unlived.
Kọ́ pààyàn fún wọn àbí kí wọ́n pa wọ́n. Ṣé ń gbọ́?
This is a true promise binding on him in the Torah, Gospel, and the Quran.
Ṣé ń gbọ́? Allah ní ìlérí tóun ti ṣe rèé, òun ṣe nínú Tọ́rà àti Bíbélì àti Kùránì. Àwọn Kírísítẹ́nì ẹ̀yìn máa dáhùn fún kínní, mo máa pè yín lẹ́jọ́. Ṣé lóòótọ́ ni Allah sọ fẹ́yìn náà kẹ́ lọ pààyàn fún òun àbí kọ́ pa yín?
And whose promise is truer than Allah's?
Ó ní ìlérí táwa ló tó wọn Allah.
So rejoice in the exchange you made with him.
So ó ní kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ bẹ́ẹ̀ ṣe lè fẹ̀mí yín gba pàṣípàrọ̀, bóyá kẹ́ pààyàn fún òun àbí kọ́ pa yín fún òun.
That is truly the ultimate triumph.
Ṣé ń gbọ́? So Mr. Onola, kí lẹ rí sí nǹkan yẹn? Ṣé yìí máa sọ pé Allah ní Ọlọ́run Elédùmarè? Afẹ́kọ̀ọ́ èèyàn mọ̀ òótọ́, èèyàn lè máa sin nǹkan lẹ̀mí, fine. Arọ́mọ tó wà nílẹ̀ wa tó ń ṣe Buddha, arọ́mọ èèyàn nílẹ̀ wa tó ń ṣe Buddha, tó ń ṣe yoga, fine. Kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe níbọ̀, kẹ́ má wàá máa yí mọ́ wa pé Ọlọ́run Elédùmarè ti wà ní ibi táwa dúró sí gangan ni. So ẹ lè ṣe mike Alhaji tẹ bá ní nǹkan tẹ́ fẹ́ sọ.
Ṣe rí ntẹ́mi mọ̀ ni pé gbogbo wa pápátá, àti Muslim o, àti Christian o, àti ẹlẹ́sìn kan àbáláyé o, to my own belief, to my own knowledge, ẹnìkankan ò lè gbèjà Ọlọ́run.
Àfa ti sọ wọlé but níta
Alhaji, àwọn sọ fún pàǹ gbèjà kankan, ẹ gẹ́tì nǹkan tá à ń sọ. Àwọn á sọ fún èèyàn ọmọ Yorùbá àgbèjà, à ń sọ fún èèyàn ọmọ Yorùbá pé kẹ́ mú ó tọ́.
Ọ̀rọ̀ jọ̀wọ́ lẹ́kọ̀ọ́.
Ṣé ẹni sùúrù nílẹ̀ Yorùbá ṣe gbọ́ kájà fọlọ́run rí ẹ bá wà sẹ́gbẹ́ mi kẹ́ni Ọlọ́run Lédùmarè kíní kan kìnìkan kó kàn mí. Ṣóyè yín? Àwọn Muslim ló ń ké pé wọ́n ń bú Mọ̀mọ́dù àtàlà lórí nǹkan tá à ń ká pé Mọ̀mọ́dù jí pátá, ó bọ́ ọmọ ìkéré sùn, ó gbá ìyàwó ọmọ ẹ̀. Ẹ mo ti gbọ́ mi ìgbádùn. So àwọn nǹkan yẹn là ń sọ, ẹ bá bú nǹkan kan lẹ̀ wá kò kàn wá bó a fẹ́ kẹ́ mọ̀ ọ́ tọ́ pé àlá ò ṣe gidi ní ó dẹ̀ lọ́wọ́ ọ̀tún méjì a lè kà ń bìbà yìí fún yín. Ṣóyè yín? A dẹ̀ máa fi àwòrán ìràn yín kẹ́kàn lọ́mọ tó nǹkan tẹ̀ ń sìn, nǹkan táwa wá fún yín.
Níbo lẹ ti rí yẹn? Níbo lẹ ti rí yẹn sà?
So ẹ̀wọ̀n ẹgbẹ́ àdìsí yẹn jáde, kẹ́lẹ̀ gbáwòrán yẹn jáde. Àwa máa ń sọ̀rọ̀ pẹ̀lẹ́rìí bíbà yìí. So yẹn, so kẹ́yìn náà lọ ṣe ìwádìí dáadáa. Ẹ bá ń gbáwòrán àlá jáde, ó yẹ ẹ jẹ́ kàkà kínní kẹ́lẹ̀ gbáwòrán yẹn jáde.
The Prophet said,
Muhammadu wípé,
"Those who are just and right will be with Allah Most High
àwọn tí wọ́n ṣe dáadáa tí wọ́n tọ́ pé wọ́n wà pẹ̀lú Allah tó jẹ́ pé òun ló tóbi jù lórí ìjókòó ẹ̀ tó ga jù, ìjókòó mọ́lẹ̀
on thrones of light at the right hand of the Most High."
ní ọwọ́ ọ̀tún Allah tó tóbi jù.
Those who are just in their rulings and in the dealings with their families.
Àwọn tí wọ́n ṣe dáadáa, tí wọ́n ṣẹ̀tọ́ lójú ní ọ̀dọ̀ mọ̀lẹ́bí wọn, fún mọ̀lẹ́bí wọn.
And those of whom they are in charge.
Àwọn tí wọ́n wà lẹ́tọ̀ọ́ tó jẹ́ wọn ní aṣojú.
Muhammad, one of the narrators, said in his hadith,
Muhammadu ṣàlàyé nínú àwọn àlàyé kan tó ṣe nínú àwọn àdìsí rẹ̀ pé
and both of his hands are right hands.
ó ní ọwọ́ Allah méjèèjì ọwọ́ ọ̀tún ló wà. So ẹ wo kinní yẹn, kẹ wò nǹkan lágbé sójú ibẹ̀. So tá a bá lẹ́rìí àbá lẹ́rìí, ẹ lè wò.
Ọ̀rọ̀ tẹ́ ka yìí jáde yìí, inú àdìsí yìí ni àbí inú ìwé kan?
Yes. Ah, ṣé ẹ̀hún ms ẹ dárúkọ àdìsí yẹn, Súná Aninasai 5379.
Sunan Nisai.
Ms ẹ lè play Ẹ play fídíò bí tọ́wọ́n ọmọ Allah náà ti sọ̀rọ̀ tọ́jú bí bàbá wọn ṣe rí.
Sunan Nisai.
Àwa ní ẹ̀rí tó pọ̀, àdédé ń sọ̀rọ̀. A máa inú kàbá ló fẹ́ fi hàn yín, kẹwò Allah nínú kàbá. So ms yẹn máa lòdù fídíò yẹn lè kẹ́ play ẹ̀ fún wọn. Allah nìyẹn nínú kàbá, kẹ́ wo òjìjí yẹn lẹ́yìn. Tẹ́ bá tún ní wọ́n lọ edit ẹ̀ ni, kẹ́ wo. Ẹ wo.
Ẹ̀gbọ́n olówó Èkó, ẹ tó ti bẹ̀rẹ̀ lálẹ́.
Kí ni mo bẹ̀rẹ̀? Ẹ jẹ́ ká fọ́wọ̀n èèyàn ní fáàtì, àwa máa sọ tọ̀rọ̀ tọ̀rọ̀ ní ká má sọ ọ̀hún. So
Inú Kaaba lélẹ́yìí tẹ́ ń ṣó yìí àbí?
Ẹ wo náà, ẹ wo fúnra yín, ẹ wo àdìsí ta kà yẹn, ẹ wo àdìsí yẹn.
Bẹ́ẹ̀ni. Tó bá ti gbé kúrò ń bẹ̀ nìyẹn.
So tó bá fi sí, tẹ bá ní wọ́n edit ẹ̀, ṣé wọ́n edit òjìjí náà sí?
Tó bá ti gbé rẹ̀ padà.
Ẹ wo òjìjí yẹn lára ògiri.
Eléyìí ń ṣe inú Kaaba.
Ah, inú ibo lélẹ̀? Ẹ gbà mí, mi ò bẹ ti rí àwòrán nù kàbá rí wọ́n lélẹ̀ ń ṣe nù kàbá. Ẹ gbé sí aláwọ̀kọ́ yẹn sí, ẹ wò kí ni wọ́n sọ yìí.
Inú Kaaba lélẹ̀. Tẹ́tìrì.
Ẹni sùn, tẹ bá ní fóònù méjì, ẹ tẹ inside kaba báyìí sí, wọ́n máa ṣó gbogbo nǹkan tẹ́ ń rí. Tó bá ti gbé kinní kúrò, wọ́n lè máa ṣó bẹ̀yìn bọ̀, ẹ máa rí pílà, ẹ máa rí gbogbo nǹkan ẹ tẹ.
Tẹ́tìrì bá.
So a tún ní fídíò, a ní fídíò náà táwọn ọmọ Allah ti sọ bí bàbá wọn ṣe rí. Wọ́n dẹ̀ máa sọ Kùránì pé Allah sọ́nbì kan pé òun dá ṣàìtàn pẹ̀lú ọwọ́ òun méjì. Ó tún ní nǹkan tó sọ pé òun lòun kọ àwọn òwe kan pẹ̀lú ọwọ́ òun.
We believe that both of the hands of
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh?
Ms ẹ jọ̀ọ́, ẹ ṣojú àwọn ènìyàn ms.
Both of them are right.
Ẹ gbé sókó tóbi kọ́rí pọ̀ wọn ọmọ Allah nǹkan ló ń sọ̀rọ̀, ẹ ṣe.
Right. The hadith says very clearly that both his hands are right.
Ms ẹ ṣe kó tóbi kẹ play, ẹ jẹ́ káwọn èèyàn rí.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, what prevented you from prostrating to what I have created with my two hands? So this is what Allah described himself. Allah says in Surah Al-Qalam that on the day of judgment, Allah Azza wa Jal would uplift and show his leg.
The Quran says that Allah has one eye, and another ayah says he has multiple eyes.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe in it and we affirm it without thinking too deeply about the actuality of this action.
And both of Allah's hands are right hands.
We believe that both of the hands of Allah are what? Huh?
Wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó ń takò tó ń fi tán wò.
Both of them are right. How? I don't know. Don't try.
The hadith says very clearly that both his hands are right.
Brother.
Allah described in the Quran that he has a face. Allah described in the Quran that he has two hands when he addressed Iblis, Satan. And he told him, what prevented you from prostrating to what I have created with my two hands?
Wọ́n ṣàbáhà gan ni.
So this is what Allah described himself.
Wọ́n sábà sí ni.
Allah says
Brother, brother, brother.
Ọbaṣọlá, ẹ̀mí ò ẹ sábà àjọ wà
that on the day of judgment,
Brother.
lálẹ́.
Allah would uplift and show his leg.
Ah, ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀hún ṣé mọ̀ pé máàlù yẹn ó sọ súrà yẹn, ó sọ àyà tó ti lè lọ rí nínú Quran.
Ẹ máa gbọ́.
Ayah says he has multiple eyes.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Whatever Allah says, whatever the Prophet ﷺ says, we believe it and we affirm it without thinking about
Ṣé rí gbogbo eléyìí tá à ń gbọ́ yìí? Wàláhì editing ni.
Láì
Ah, wọ́n sọ nú àyà tó wà ní Quran, wọ́n dẹ̀
láì
No, no, no.
tún sọ àdìsí tó wà, wọ́n tún àwọn ọmọ Allah ló ń sọ̀rọ̀, ẹ̀ tún lẹ́ẹ̀dìtì ní eléyìí, ẹ̀dìtì lélẹ́yìí.
Ìrọ̀ kò kí ń ṣẹ̀dí tí o. Wọ́n fa nǹkan kan ní àkàràǹkùn làáfà lèmi náà tí mo sọ.
Àgbàlagbà. Àgbàlagbà.
Ọ̀gá o.
Mi àti wọ́n dẹ̀jọ́ máa ń sọ̀rọ̀ nbí. So bọ̀ àwí ká mú àwùjá jáde nu Quran.
Wọ́n ní ẹ̀dìtì mi. So àdìtì yẹn náà wà láà ẹ̀dìtì ẹ̀ àfà aláìwọ̀n alájẹ ọ̀nà là wà láà ẹ̀dìtì àdìtì.
Àwa la tún lọ edit ẹnu àwọn ọmọ Allah yẹn.
Ọ̀rọ̀ tó lówó Èkó ń sọ gan editing ni.
Ẹ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mò ń sọ wọn edit ni, bẹ́ẹ̀ ni, òótọ́ ni. Ọ̀gá.
Ẹ̀gbọ́n olówó Èkó, mo fẹ́ sọ nǹkan kan nípa wàmà arsalna min rasulin illa bi lisani.
No, ẹni sọ, ẹ jẹ́ ká kàlájì ṣetán náà, ẹ jẹ́ kí alájì ọ̀nà là ṣetán náà, torí wọ́n ti ní a edit ni. So gbogbo Kùránì ta fi hàn yín náà, ó túmọ̀ sí pé a edit ẹ̀ ní, àbí?
Ah, ah. Ìyẹn wà dáadáa. Kùránì tí wọ́n, Kùránì táwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ ṣe tán turn upside down, ó pọ̀ rẹpẹtẹ.
So ẹ bá tẹ bá ti lára edit ní gbogbo ọ̀rọ̀ tá à ń sọ náà, a edit ẹ̀ ní. So ẹ ṣe. Òótọ́ ọ̀rọ̀ kóró ṣá Òótọ́ ọ̀rọ̀ dẹ̀ le láti gbà, so ó yà wá náà, àwa náà àwa ta tó kúrò nínú ẹgbẹ́ òkùnkùn yẹn, ó le gan.
Ṣe rí àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ? Ẹ máa gbọ́.
So ó yé wa.
Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, èyí tí
Ẹ olówó Èkó, ẹ má bínú, ẹ jẹ́ kí bàbá ẹ máa lọ. Àwọn tó bá ti ń parọ́ wọ̀nyí, irọ́ wọn ti pọ̀ jù.
Máa wà honest jàre, máa wà honest.
Ṣe
Ẹ wá máa lọ jàre.
Máa wà honest.
Tẹ́ bá wá ní kí n máa wá lọ, ṣé ẹ̀yin
Ẹ wà honest.
Irọ́ la bí, ọmọ la bèrè, irọ́ la bí.
Ẹ wà honest jọ.
Ah, ẹ̀gbọ́n olówó Èkó, ẹ mọ́ sá lọ. Ah. Ẹ kálẹ̀, ẹkújọ́ mẹ́ta.
Ẹ kálẹ́ àfà.
Ẹ á sà. Mo wá sí online lánàá, time tí mo dé yẹn, ó dàbí time yẹn ẹ tètè kúrò online lánàá.
Ẹ àwọn tó máa lọ bí iṣẹ́ nù wa, bí èmi náà lọ bí iṣẹ́ tábà lábàá.
Èmi náà ọ̀gbọ́n mi náà sọ fún èmi náà èmi náà ń teach.
Eléyìí ò ń ṣiṣẹ́ wa, èèyàn dẹ̀ fún wa lówó wọn, èèyàn dẹ̀ rán wa ń ṣe yìí.
Èmi náà ń ṣiṣẹ́, èmi ò jókòó ti kí ó nìkan.
Hello, sir. Hello, sir.
Ẹ káwa complete ọ̀rọ̀ wa lọ́la, àbí bí a kẹ́ mọ àwọn tó fẹ́ bá yín sọ̀rọ̀ lálẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a lè complete ẹ lọ́la. Mr. Ó dàbí Sheikh tó wà lókè yẹn lọ́wọ́ kọ́ máa sọ̀rọ̀. Sheikh Mr. Laniye ní sùúrù bọ̀kọ́ tó tiẹ̀ yà mí lẹ́nu pé gbogbo ẹ̀rí ta fi hàn aláàjì yẹn, wọ́n ní editing. So àwọn ọmọ Saudi yẹn náà, wọ́n tún lọ edit ọ̀rọ̀ yẹn àti aya Quran àtàdísì tó mú jáde.
Kíní yẹn Ó ṣòkì àfa, ó ṣòkì wọn ni. Wọ́n ya wábì, wọ́n wábì kan yí sí kẹ́ má yí wọn dànù.
Ọ̀gá So Mr. Ọláníyì, ẹ lè gbóhùn sókè. Sheikh yẹn dàbí network ti já wọn bọ̀.
Hello, sir.
Yàrá káàbọ̀ sá.
Yeah, ẹ kú ojúmọ́, sir. Now, mi báwọn question kan tí ẹ ti kọ́kọ́ sọ, but èmi náà láwọn question kan tí mo fẹ́ kọ́kọ́ béèrè, sir. Tí ẹ bá lè dá mi lóhùn.
So tí ó bá ti nǹkan tá a máa ń sọ ń bí ni Quran, hadith, Muhammadu, Allah, gbogbo ètò tá a máa ń sọ ń bí nìyẹn ṣe get.
Ẹ̀yin náà ni Quran la máa lò, sir. Okay, sir. But ẹ jẹ́ n kọ́kọ́ béèrè question kan sir. Sẹ́yìn náà ẹ mọ̀ pé àwọn tá a bá ní Quran, a rí ọ̀rọ̀ Allah nínú, a rí ọ̀rọ̀ bíi Bible nínú Quran. Ṣé ẹ mọ̀?
Ni pé nínú Bible ẹ lè bá Quran níbẹ̀.
Nǹkan tí mi ń sọ ni pé àsìn ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ nípa pé àwọn ìwé tó ti síwájú before Quran.
Ah, ẹni sọ̀rọ̀ mo lè kọ̀wé ńsìn, ìwé tí èmi kọ, ẹni sọ̀rọ̀ mo lè kọ̀wé ńsìn kéde ní màá ti kàn, mo ti mọ àwọn nǹkan tó wà ní Quran, màá dẹ̀ ní ẹ lọ wo nǹkan báyìí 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 ní Quran, ẹ máa bá, màá dẹ̀ kọ sínú ìwé mi, màá dẹ̀ fi Quran ṣe reference, ó yé yín, màá fi ṣe bí ẹ̀rí. Bọ́ èyí tó yẹ kẹ́ lò ní pé ṣé a lè dénú Bible kárí nǹkan tó sọ nípa Quran? Ṣó ti yé yín? Ẹ gbé yẹ̀wò síra wọn náà ṣẹ́gẹ́ ẹ gbé yẹ̀wò síra wọn.
Ó wà ní ó wà ní àwọn kọ̀ọ̀kan.
Èmi lè kọ̀wé ńsìn, màá ti mọ ẹ mọ̀ pé mo jẹ́ Muslim tẹ́lẹ̀ rí, mo ti mọ àwọn nǹkan nínú Quran, màá wá kọ sínú ìwé mi pé in fact Quran gan support nǹkan yìí, ẹ lọ wo Quran, màá bá tẹ bá débẹ̀ tẹ bá bà ṣe pa wá dàbí pé nǹkan kan náà ni.
Ó wà láwọn kọ̀ọ̀kan. Ẹ jẹ́ fún lẹ́sàn kan. Ok, ẹ jẹ́
Bọ̀ ṣé ẹ lè dénú Bible ká wá bá nǹkan tí Quran sọ ń bẹ̀? Ṣó yé yín?
Ṣé a lè dénú Bible sábà nǹkan tí Quran sọ ń bẹ̀?
Ẹ pé kò Bible jẹ́rìí Quran.
Láwọn àyè kọ̀ọ̀kan.
Bible ò jẹ́rìí ẹni sọ Bible ò jẹ́rìí Quran ló jẹ́rìí Bible.
Actually,
Àwa náà ti kọ agbálẹ̀ kí ó kọjá. So ẹ jẹ́ ká fìyẹn lẹ̀, ká má mú ọ̀rọ̀ tí ò lọ.
ó nídìí tí ó nídìí.
So ẹni sùúrù, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí báyìí. Èyí tó wà wájú yín sìn ní Surat Ibrahim 14:4, bí a kẹ́ bẹ̀rẹ̀ láti bẹ̀.
Inshallah, before kí mi tó sọ̀rọ̀ nípa yẹn, mo fẹ́ kọ́ káyà kan náà tá a máa jọjọ fojú wò before kí mi tó lọ.
No, ẹ bẹ̀rẹ̀ láti bí báyìí náà. Ẹ mọ̀ pé ẹ ti kọ́kọ́ béèrè question tí mo dẹ̀ bá yín lọ díẹ̀. So Bible tẹ́lẹ̀ fi ṣe reference yẹn kò lọ.
No, question mi ò mi ò wà láì mi kí n láì kí n máa ro kí n máa jiyàn, but question tẹ́mi fẹ́ kọ́ sọ̀rọ̀.
No, ẹ fìyẹn lẹ̀, ẹ ka bíbà yìí, aláàjì ẹ wà ń sàlẹ̀ lọ́rùn, Ọlọ́run á dá wa padà. Ṣé ní gbàgbé pé Allah kan náà lólóhùn lòun máa ń ṣìyàn lọ́nà? Tẹ bá wo àyà tó wà wájú wa ńsìn, tẹ bá dé sàlẹ̀, Allah ní òun lòun máa ń ṣi ẹni tó bá ràn wọ́n lọ́nà. Òun dẹ̀ lòun tọ́yàn sọ́nà.
Ẹ jẹ́ ok, ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kí káyà tẹ sọ yìí.
Ẹ pa Allah ló ń ṣi àwọn èèyàn lọ́nà.
Ṣé ń gbádùn mi?
Ẹ
Ṣé ń pa àmọ́ ẹ̀yin náà lẹ́lẹ́ kí o, alhamdulillah. Àmọ́ pé kankan ní tafsir al-Qur'an bil Qur'an.
Ẹ brother Ọláníyì, ẹ má stress àwọn host wa, wọ́n ti wà ń bí látàárọ̀. Ẹ ka Quran tó wà wájú yìí, simple àṣebẹ jọ. Ẹ má stress wọn, wọ́n ti wà ń bí láti àárọ̀ láti wà ń bí. Ẹ má wá sókè kẹ́ wá stress wa. Ẹ ka nǹkan tó ní kẹ́ kà, simple, please.
Mọ́- Mọ́mí, ẹ ṣe gan mà. Àwọn tí mi bá wí nǹkan tí mi ń sọ yé wọn gan, ìtorí ẹ̀ ni mi ti fẹ́ lọ jù. So mo ń sọ pé àwọn náà mọ̀ pé tafsiri Quran ó wà. Now Allah sọ pé
Ẹ̀ka tó wà lójú bọ́ọ̀dù yẹn, kí ló wà ń bẹ̀? Ṣíkè náà, nǹkan báyìí ló wà ń bẹ̀ o, ẹ̀hẹ́n, kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé rẹ̀. Kádẹ̀ máa lọ.
Àbáwọ̀gùnlà èmi ti ní question tèmi fẹ́ dáhùn lọ́la.
Wàá wàá àrísálínà àrán
Ẹ̀ka àyà yẹn kẹ́ tú. Tẹ́ bá ti tú tán, ẹ wá mọ̀ sọ nǹkan tẹ́ bá fẹ́ sọ nínú àyà yẹn ká lè bá rí ẹ̀rí mùsùlùmí. Ẹ̀ka àyà tán ní kẹ́ tú, kẹ́ wá mọ̀ mú àwọn tànáwó tẹ̀fsíìrì jáde.
náà
Mi ò fẹ́ dá sí lálẹ́ yìí ní ọ̀la ní question tèmi. Bọ́ ẹ̀yin tẹ́ bá fẹ́ sọ, ẹ máa tú Kùránì yìí lọ náà, kẹ́ wá mọ̀ sọ́nù ẹ̀.
Ọlọ́run ọba àlekíọ́lá ó sọ pé wàá mọ̀ àrísálínà àrán òjíṣẹ́.
Allah ní sọ̀rọ̀, Allah kì í sọ Ọlọ́run, Allah.
Ṣẹ̀fẹ̀ ní kí n tú nǹkan ni.
Allah lẹ́mọ̀ pé kó lè bá a rọrùn. So Ọlọ́run tó dá wa ńlẹ̀ Yorùbá yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ́ máa bára Lárúbáwá sọ̀rọ̀ kó ṣẹ̀ wá rán sí wa. No, Allah ní sọ̀rọ̀ ńbẹ̀ yẹn, kì í ṣe Ọlọ́run.
Subhanallah. Ok, Allah subhanahu wa ta'ala ó ń bá wa sọ̀rọ̀ pé wàá mọ̀ àrísálínà àrán òjíṣẹ́ kankan o, àrán ẹnìkankan o, min rasulin, nínú òjíṣẹ́ kankan, illa bilisani qaumihi, àyàfi ahọ́n yẹn, àní sọ pé ahọ́n mọ́, àyàfi èdè àwọn ìjọ rẹ̀, liyubayyina lahum, nítorí kó lè bá a ṣe kíni o, kó lè bá a máa ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, àwọn àlàyé tí ó bá máa ṣe fún wọn, kó lè bá a máa ṣe fún wọn. Níbi àlàyé tá yóò máa ṣe fún wọn yìí, fàyùdílù fáwọn sàbàbí yẹ, níbi àlàyé tí wọ́n máa ṣe fún wọn, àwọn kan máa gbọ́dọ̀ pé fàyùdílù Allahu man yasha, ẹni tó bá wá wu Allah subhanahu wa ta'ala yóò jẹ́ kí ó ṣe kí ni o, kó má láǹfààní láti jẹ́ kí ó gbọ́rọ̀ yẹn yé ní ó bá ṣìnà látara nǹkan yẹn. Bó bá wu Allah ó lè ṣe bẹ́ẹ̀. Wàyáàdì man yasha, tó bá sì wu Ọlọ́run ọba àlekíọlá náà, ó lè ṣe kí ni o, ó lè fi ọ̀nà mọ ẹni tó bá wù. Eléyìí tá a sọ yìí, a lè mẹ́sàn-án pé wà nípa àgbèsí ayé táwa náà ń lò, but kí n tó máa lọ ẹjẹ́ tó àyẹn para. Wa huwa al-azizul hakim, ọba yìí ọba abiyì ni, ọba ọ̀jọ̀gbọ́n dẹ̀ ni. Níbi àlàyé àyà yìí sókí, alákọ̀ọ́kọ́ tí a bá wo ilé táwa náà máa ń kọ́, a rí i pé a kọ́ àwọn ilé kan lápèjúwe tó súnmọ́, a ní toilet, a ní ẹ má jẹ́ mú yẹn wá. Ní Nàìjíríà nísìn, àwọn olórí wa wọ́n ṣe àwọn ìdájọ́ kan, wọ́n kọ́ hospital, wọ́n kọ́ cell, wọ́n wá máa sọ pé ká má ṣe nǹkan tá a fi wọ ẹ̀wọ̀n o, ká má ṣe nǹkan tá a fi wọ ẹ̀wọ̀n o. Wọ́n máa sọ bẹ́ẹ̀, ẹ má jalè, ẹ má ṣe kinní kan, ẹ má dalẹ̀ tí kọ́tà, wọ́n máa ṣe fáìnì yẹn. Ẹni tó bá ṣe, kì í ṣe pé wú àwọn náà, ìtorí ẹ̀ wọ́n fi lọ kọ́ sẹ́ẹ̀lì, kì í ṣe pé wú àwọn náà káwọn náà jẹ́ kí àwọn èèyàn wọnú náà, but àwọn kan ò ní gbọ́ nǹkan tí ìjọba ń sọ, tátara pé mo ò ní gbọ́ yẹn, wọ́n jalè, wọ́n máa lọ sínú sẹ́ẹ̀lì. Ìtorí ẹ̀ ni pé àwọn ìjọba náà tàn kó àwọn kan mọ̀ bẹ́ẹ̀.
Ẹ má sẹ́rí kó yàtọ̀ sí wọn.
Àbáwọ̀gùnlà.
Allah ló sọ pé òun tó máa jẹ́ kó òun káwọn ẹni tẹ́ ń lọ lọ jalè o, Allah lòun máa ń ṣì lọ́nà láti lọ jalè.
Ẹ mọ́ tí misquote mi, sẹ́yìn gbálàyé tí mò ń ṣe.
Sẹ́yìn náà gbọ́dọ̀ tẹ́ ń sọ yẹn ni Allah ẹni tó dá, ẹni tẹ́ ń sọ pé ó dá gbogbo nǹkan ńlẹ̀ wá fi ń wéjọba èèyàn.
Mò ń fún ní àwọn àpèjúwe tó súnmọ́ ni.
Ẹ má fún wa Allah, ẹ padà síbẹ̀, kò sí nǹkan, kò sápèjúwe tẹ́ fẹ́ fi Allah wé, tẹ́ ti sọ pé ó jù lọ yẹn, kò sápèjúwe tẹ́ fẹ́ fi wé ìjọba àwọn yẹn ni wọ́n ṣòfin fúnra lára wọn.
Ìjọba o, laisa kamislihi shay'un.
Ẹ ti fi wé náà.
Mò ń sọ pé àpèjúwe tó súnmọ́ kó lè bá yé wa. Àfáà sọ pé ká fi nǹkan tó súnmọ́ wa ká fi wé nǹkan tí ò súnmọ́ wa, sódà láfi gbọ́ nǹkan yẹn yé. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìgbésí ayé tàwa náà mo fi ń ṣàpèjúwe fún yín pé nǹkan àwọn ìjọba náà mọ̀ sọ pé àmẹ́sẹ̀ pé Ọlọ́run sọ pé àwọn tó bá wù òun ó ṣe kí ni yóò padà kẹ́ wọn. Ẹni tó ìjọba ní ìsìn náà ń ṣe àwọn nǹkan yẹn fún wa. So àyà yẹn bí mi ṣe tu nìyẹn. Now before
Báyìí tí ń lọ fún báyìí.
Kí ni yẹn tiẹ̀ rán dáná, ó tiẹ̀ ń yà káàkiri, ó tiẹ̀ nítumọ̀ rárá.
Mi ìyá káàkiri ọba sọlá, ọba sọlá. Now before kí n tó wá lọ, torí pà ń sọ pé mi rọ̀ṣúlé nínú òjíṣẹ́ kankan, nínú òjíṣẹ́ kankan, Ọlọ́run ló wọn, Allah subhanahu wa ta'ala sọ pé òun rán òjíṣẹ́ kankan nínú òjíṣẹ́ àfi kó máa bá wọn sọ̀rọ̀ pẹ̀lú èdè ahọ́n rẹ̀. A dẹ̀ mọ̀ pé Ànábì wa Muhammad ó ní last prophet. Tá a bá lọ wo nínú nínú suratu Sọf.
Ẹ má ti lọ bì kankan.
Ok.
Ẹ ti yanjú eléyìí tánàbì
Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ sọ yẹn ní ẹ mọ̀, àwọn tó mọ àgbákò kéwù.
Ó yẹ ká mọ mú jàgídí wá lẹ́yọ kọ̀ọ̀kan kan ṣe ọwọ́ wọn ṣe ti ń rọ̀ báyìí. Kápẹ́ gbogbo jẹta ni wọ́n ti gbé yàn sí pé wọn ò ṣe ẹ̀ka lálẹ́. Ah,
Kì í ṣe pé, kì í ṣe pé àfa.
Information character
A kì í ṣe pé.
Ah.
Ẹni tó bá ṣépè náà, ẹni tó bá sì nǹkan pẹ̀lẹ́pẹ̀ máa ń mú.
Àwọn náà máa ń Yà, ẹ̀yin náà máa bá torí tẹ́ bá lọ
Ẹni tó bá dẹ̀ tún wùwà ìpè náà, èpè, ẹni tó bá dẹ̀ wùwà ìpè náà, èpè yìí wà ńlẹ̀ o.
Èpè náà máa ń ṣẹ́.
Ẹni tó bá ṣépè.
Ẹ̀yin àkọ́kọ́, ó yẹ ẹ jẹ́ kí èmi wá bí yín léèrè gẹ́gẹ́ bó ṣe jẹ́ yìí nìsín láì tí ì lọ síbì kankan. Èdè wo làwa ń sọ?
Alhamdulillah, à ń sèdè Yorùbá.
Èdè wo náà ń sọ ní Lárúbáwá ẹ nílẹ̀ Saudi?
Ọbaṣọlá.
Èdè wo náà ń sọ nílẹ̀ Saudi?
Wọ́n sọ Arabic.
Ànábì, èdè wo ni wọ́n kọ síbì?
Arabic. Ẹ jẹ́ kí mi náà béèrè question mẹ́ta.
No, àti ìyànjú. So ibi tá a fẹ́ lọ, ibi tèmi fẹ́ lọ.
Tá a bá fẹ́ defend Islam, ẹ má rush wọn, ẹ má rush wọn. Àwọn nìkan béèrè ká fún wọn lánsà, tá a bá fún wọn lánsà kò sí wàhálà.
Bó ṣe rí nu. So
Asbunallah, lóòótọ́ ni, but àwọn nǹkan kan bẹ tó yẹ pé mo gbọ́dọ̀ mọ, èmi náà gbọ́dọ̀ mọ fi question mọ béèrè question pẹ̀lú bí
No, very simple. Ẹni sùúrù, àti kúrò níbí. Ibi tá a ti fẹ́ sọ náà ni pé Alukurani sọ pé àní rán ẹnìkan sí wọn, àní rán òjíṣẹ́ kan sí ìlú kan àfi kó jẹ́ pẹ̀lú èdè tí wọ́n ń sọ jáde lẹ́nu. A dẹ̀ béèrè wípé èdè wo ni Kùránì kọ jáde, ẹni Lárúbáwá. Èdè wo náà ń sọ ní Sùúdí? Lárúbáwá. Anabi Muhammad náà ń kọ́, èdè wo ni ń sọ? Lárúbáwá. Táwa lélẹ́dùnmá, táwa ni Allah wa rán sí wa nílẹ̀ Yorùbá tó já sí pé èdè Yorùbá wa náà ní ń sọ jáde lẹ́nu.
Ànábì wa Muhammad náà lálá sí gbogbo.
Ọbaṣọlá, ṣé mo lè sọ̀rọ̀ ń bì? Ẹjọ́ ẹ̀ ń bọ́ọ̀là ní prógámù mi, but ẹjọ́
Ẹ má àsùnwọ̀n náà, ẹ má dá sí, ẹ jẹ́ káwọn wọn ṣe ẹ̀yin ẹ̀kan lè fi ní observe kẹ̀ṣe tí yín lọ́la, because èmi gan ó yẹ ti lọ sùn anytime mo lè lọ sùn.
Bẹ́ẹ̀ni, ìgbà tí mo rí yín náà láì náà ni.
Olówó Èkó, ẹ má sùn.
Ta ni ta lọ́lọ́ òkè ànábì lọ́lọ́run rán sí wa àbí?
Ẹ jẹ́ kí n sọ̀dí.
No, ànábì lọ́lọ́run rán sí wa.
Pẹ̀lú àyà.
Sànábì lọ́lọ́run rán sí wa?
Bẹ́ẹ̀ni.
Ok, èdè mélòó lànábì ń sọ?
Ànábì ń sọ èdè kan.
Bó ló ṣe wá gbọ́ Yorùbá?
Ẹ̀hẹ́n, ẹ jẹ́ inú mo fi ní kí n ṣàlàyé pẹ̀lú pẹ̀lú àyà. Ẹ̀rí páyà mo fẹ́ mú wá kì í sàdís.
Ah, bó ló ṣe gbọ́ Yorùbá?
Ànábì ò gbọ́ Yorùbá.
Ah, ẹ tún wá lànàbì lọ́lọ́run rán sí wa.
Ọbaṣọlá, Ọbaṣọlá tó nílé kéwú tẹ́lẹ̀, tó mọ gbogbo kéwú.
Ọbaṣọlá.
So now, táwa lọ́lọ́run rán sí nígbà ẹ lànàbì ò gbọ́ Yorùbá. Alukurani dẹ̀ sọ pé a ti rán ẹnì kọ̀ọ̀kan sí wọn pẹ̀lú èdè Yorùbá wọn, ẹ tún lànàbì lọ́lọ́run tó rán sí wa.
Subhanallah. Nǹkan tí mo fi ní kẹ́ jẹ́ kí n fi mú àyà kan wá fún yín nìyẹn, kí n fi báàkì ọ̀rọ̀ mi.
Ẹ lè kúrò níbí kẹ́ lọ bòmíì.
Láéláé. Torí ẹ sọ
Torí wípé àyà Alukurani ẹ no, àyà Alukurani tó wà bí ò lọ síbòmíì lọ sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ ṣàbòsí, ẹni sùúrù, ẹni tó bá fẹ́ ṣàbòsí ni yóò sọ pé mo fẹ́ lọ mú kinní kan wá.
Ọbaṣọlá.
Sẹ́ẹ̀dí kémi ò lọ bì kankan níbí náà láti fẹ́ ṣàlàyé ara wa. Alukurani ti yanjú ẹ̀, a ti rán èdè kọ̀ọ̀kan. Èdè wo ni Jésù ń sọ? Sí Lárúbáwá ní sọ ni? Èdè wo ni Moses ń sọ? Sí Lárúbáwá ní sọ ni?
Ẹ má di máyà wá. Ṣé
Gbogbo àwọn yóò ṣèdè yẹn náà. Ta lọ́lọ́run rán sílẹ̀ Yorùbá?
Mo lánàá bì ní.
Ọlá, Mr. Ọlánìkẹ́, ẹ̀ bá mọ̀, ẹ sọ wípé ẹ mọ̀. Ṣé kán wá kó àyà yìí, ṣé ká kó sígbó ni?
Ẹ yẹ ká ṣé ànábì ni Ọlọ́run rán sí China? Ṣé ànábì ni Ọlọ́run rán sí China?
Ọbaṣọlá, ẹ jẹ́ kí mi ó béèrè question kan fún yín lọ́wọ́ Ọbaṣọlá.
Ẹ má béèrè question kankan, ẹ tí ì dáhùn question tó yẹ kẹ́.
Àánú àbòsí nìyẹn, wallahi. Àbòsí nìyẹn náà.
Ẹ tí ì dáhùn question náà. Ẹ ní sùúrù, ẹni Muhammad lọ́lọ́run rán sí wa. Adẹ̀bí yín léèrè pé èdè mélòó ni Muhammad gbọ́? Ẹlédè kan. Sídè Yorùbá wà nínú èdè Lárúbáwá ni.
Àbòsí nìyẹn. Jẹ́ kí mi béèrè question lọ́wọ́ yín. Ẹ jẹ́ kí mi béèrè question kan lọ́wọ́ yín, question ẹyọ kan.
Wọ́n gbọ́ yín.
Allah, orí Yorùbá pé dáadáa, wọ́n kàn lálà sí èèyàn mi.
Now, now lápèjúwe tó súnmọ́, ẹ fẹ́ lọ bóyá ẹ fẹ́ lọ sí ọdún, bóyá ọdún fàtẹ̀mọ́ ń ṣe yẹn, ẹ fẹ́ lọ sí ní China. Ẹ dẹ̀ láwọn olórí ní China. Àwọn olórí tẹ wá ní China yìí, ẹ̀yin fúnra yín ẹ gbédè China, ṣùgbọ́n ẹ ní ọmọ Yorùbá kan tí ń bẹ ní ìlú China tó já sí wípé ó lè òun gbọ́ èdè yín. Now, ẹ̀yin gangan lẹ́dẹ̀ fẹ́ ṣe Ojúṣe kí n lè máa kọ́kọ́ ṣe?
Yà bí tẹ́ fẹ́ lọ nísìnyí náà ni pé ọmọ Yorùbá kan lọ bá wọn Saudi, ó wá lọ kọ́ ló wá wá bá wọn.
Mo ní China mo sọ o, China mo sọ.
No, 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 no. Mo kàn sáré lọ síbẹ̀ yẹn ní sọ ọmọ Yorùbá kan, ẹ wá dárúkọ ọmọ Yorùbá náà tànàbí pè tó wá jẹ́ sí pé ó gbọ́ Yorùbá tó wà nú àwọn jàmá Muhammad.
Ẹ̀yin lè máa answer mi náà.
No, mo ń dáhùn, mo ti ń dáhùn question yín náà báyẹn.
Ẹ̀yin lè máa answer mi náà.
Ẹ ti sọ wípé a fẹ́ lọ sí China.
Ẹ̀yin question béèrè question.
Mi ì fẹ́ lọ jìnnà ni. So ẹ dárúkọ ọmọ Yorùbá tànàbí pé tó wà nínú àwọn àjọ ànábì pé yes, ọmọ Yorùbá lélẹ́yìí. So torí kémi ò gbọ́ Yorùbá, Elédùn Allah sì rán mi sílẹ̀ Yorùbá, ó yá, ìwọ wá máa lọ bá wọn, kó sọ kó jẹ́ kó jíṣẹ́ Yorùbá fún wọn pé mo ti rán ọ sí wọn. Ẹ dákọ ọmọ Yorùbá náà.
Àfa ọ̀la ní ẹjẹ́ ràn yín lọ́wọ́. Ẹ mọ̀ pé kíní yìí ò le. Nǹkan tí àyà yìí sọ ni pé Allah ní òun ò ní rán èèyàn tí ó bá sọ èdè yín sí yín. So àfáàṣìlá wa ń béèrè pé ta ni Allah rán sí wa? Ṣànàbì náà ló padà rán sí wa ni? Báwo lànàbì ṣe bá wa sọ̀rọ̀? Àbí ṣànàbì kọ́ ó báyàn kan sọ̀rọ̀ pé ìwọ wá o, Mr. Ọláníyì, ìwọ wo, ó wá kọ́ yín Lárúbáwá wá ní kẹ́ lọ sọ fún wa. Ẹ get nǹkan tó fẹ́ kẹ́ ṣàlàyé nìyẹn. Ẹ ṣé, Mr. Ọláníyì.
Aha, alhamdulillah, Mr. Olówó kò mọ láìkí question tẹ béèrè yẹn. Tẹ bá ní kí n ṣàlàyé nǹkan tó máa rọrùn nìyẹn, gẹ́gẹ́ bí nǹkan tí mo béèrè lọ́wọ́ Ọbaṣọlá. Seriously, answer tí mo fẹ́ kí wọ́n sọ kọ́ ni wọ́n fẹ́ sọ. Nǹkan tó yẹ kí wọ́n sọ ni pé àwọn kọ́ èdè yẹn o, làwọn ò fi láǹfààní láti sọ nǹkan yẹn.
No, ẹni sùn tẹ ọba lọ kọ́ èdè, ọ̀rọ̀ yìí ti tako Kùránì nìyẹn o, ó ti tako ọ̀rọ̀ Allah o. Allah ní ẹ gẹ́tì ibẹ̀ yẹn, tẹ bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti tako ọ̀rọ̀ Allah nìyẹn o. Allah ní òun ò ní rán òjíṣẹ́ tí ò kì í ṣe èdè yín sí yín. Bí àpárẹ́ ń sìn Muhammadu, Lárúbáwá ló ń sọ, wọ́n rán sí Saudi. So Allah máa wá ṣe ìmí bíi Mr. Ọláníyì ni Allah máa wá ṣe Prophet Ọláníyì, Anabi Ọláníyì, Muhammadu Ọláníyì, àwa rán yín náà sílẹ̀ Yorùbá. So ẹ gbọ́dọ̀ ta ko ọ̀rọ̀ Allah gangan lèmi ń gáìdì yín fún kẹlẹ̀ wà lójú ọ̀nà.
Ok, ní ìtakọ̀dà ẹ máa gbọ́. Ok.
Olówó Èkó, ṣé kí tún gbé 10:47 wá ni?
Prince, Prince, Prince ẹ̀yin Prince mọ́ bẹ́ẹ̀ má bínú, ẹ dákun.
Before ká tó lọ, ẹ jẹ́ kí n béèrè nǹkan tí ń sọ ti yé mi, but ẹ jẹ́ kí n fún ẹ jẹ́ kí n fún ní another logic.
Prince Tolúlọpẹ́, ẹni sùúrù mọ́ bẹ́ẹ̀ dákun, Ọláníyì, Prince Tolúlọpẹ́.
Afa, ẹ má dẹni yẹn lọ, ẹ má dàlẹ́, jẹ́ kó máa já kúrò.
Ègún ìyá Ọlọ́run kó máa bọ olórí burúkú, ọmọ òfò, ọmọ òfò, àríbanújẹ́ ọmọ táwọn òbí rẹ bí mi sà.
Ẹ Mr. So Mr. Sọlá.
Mo gbọ́ yín jàre, Ọláníyì.
Now, ṣé mọ̀ pé nígbà tí ok ká tó ẹ ní pé
Àáfà Ọláníyì, ṣe rí ká tún báàkì eléyìí tẹ kà ń sí, bóyá yẹn ò yé yín, ẹ tún ka eléyìí wò.
now
Ẹ ti yé yín báyìí. Wọ́n ní fún gbogbo agbègbè, bóyá gbogbo ìlú, a máa rán òjíṣẹ́ tiwọn sí wọn.
now
Ṣó yé yín? Ẹ lè tún kabẹ̀ náà kó lè fi yé yín. Gbogbo ọ̀nà kan náà ni àwọn àyà yẹn yìí ń sọ. Sọta wá ní Allah rán sí wa, ṣálá gbàgbé ilẹ̀ Yorùbá ni àbí Allah máa kọ́ ọ̀rọ̀ ẹ̀ jẹ? Ó dàpẹ́ mẹ́sì ti sun ẹ̀dẹ̀ tí lọ gbé kíní ẹ̀ kúrò.
Allah ò kó ọ̀rọ̀, Allah ò kọ́rọ̀ kankan jẹ. Sẹ́rí kínní yìí tí a bá fi àwọn àlàyé kan sí.
Ajẹ́sí wípé ẹ̀yin gangan lẹ̀ mọ nǹkan tẹ̀ ń ṣe tẹ̀ sí ń parọ́ tá aláwọ̀ bá ti kọ́rọ̀ rẹ̀ jẹ.
Allah ò kọ́rọ̀ ẹ̀ jẹ. Ok. Mr.
Ẹ̀yin ajẹ́sí pé ẹ̀yin lẹ̀ mọ nǹkan tẹ̀ ń sọ náà, ẹ̀yin gangan lẹ̀ wá mímọ̀ débi tó yẹ kẹ́ wá dé kẹ́ fi mọ̀ wípé àti láwọn tẹ́lẹ̀dùmarè rán sílẹ̀ ti wá tí èé ṣe ti Sáúdí, akànjẹ́ aláyọjú ràn ni.
Ok, ta lẹ́lẹ́dùmarè rán sí wa? Question.
Ọ̀rúnmìlà, àwọn Ṣàngó, Ọbàtálá, Ọya, tó ráwọn ni wọ́n ń sọ èdè láńgbéjì tẹ̀yìn ń sọ jáde lẹ́nu yẹn.
Kí lẹ́fídẹ́ǹsì yín?
Ànábì náà dẹ̀ wọn àwọn ò lẹ́sìn, kí ló kà wọ́n pè lẹ́sìn? Sẹ́sìn tí wọ́n dá ẹni sùn sán dákọ̀ ẹ̀sìn bẹ̀ yẹn ni wàá má àbísá mi rọ̀ sílé.
Èmi ní evidence, wọ́n ní evidence, èmi ní evidence.
Tí wọ́n Ṣé wọ́n dákọ̀ ẹ̀sìn sẹ́sìn wà ń bẹ̀ yẹn ni?
Yẹni.
Ọbaṣọlá, evidence náà béèrè. Èmi ní evidence.
Ok, evidence ni wọ́n dákọ̀. Ẹ̀yin gangan ni ẹ̀yin, èmi náà wà nù evidence, ẹ̀yin náà wà nù evidence, torí pé Lárúbáwá kọ́ lẹ̀yin ń sọ jáde lẹ́nu. Àwọn kan náà dẹ̀ invade eré èdè tẹ́ ń sọ jáde lẹ́nu yẹn. Àwọn ewé tiyín tí ń bẹ nílẹ̀ yín yẹn, àwọn yẹn ni wọ́n sọ lórúkọ. Àmọ́ àwo lẹ́sìn, that is it. Kò tí pé ẹ ń lọ sin kinní kan, no. Elédùmarè free ní tọ̀dọ̀ tiwa. Ṣùgbọ́n àní bó ti jẹ́ nù gbogbo tó dààmú lọ́dọ̀ àwọn àfàlẹ̀ Yorùbá tí wọ́n torí pé Ìsìláàmù ó ti da nǹkan rú mọ́ wọn, kò fẹ́ jẹ́ kí wọ́n pọ́n tilẹ̀ Yorùbá wọn, kò fẹ́ jẹ́ kí wọ́n pọ́n lé. Ìdí nu tó fi sọ pé ó máa ń nira fún wọn láti sọ jáde wípé Ọ̀rúnmìlà o nínú àwọn tọ́lọ́run rán sílẹ̀ Yorùbá.
Àfa àṣàlàyé mọ̀ kọ́tọ́ yẹ kẹ́ ṣe, ẹ ṣe díẹ̀díẹ̀ fún Mr. Ọláníyì. Mr. Ọláníyì, ẹ má bínú, mi ì bú yín o. Ọjọ́ mi téèyàn bá ti nǹkan téèyàn bá mọ̀ yẹn lé ní àmọ́ lọ ṣèwádìí.
Ṣé mọ̀ pé tẹ bá wo nǹkan yìí nsìn, ẹni sùúrù, tẹ bá ẹ máa lọ ṣèwádìí nǹkan tí yóò bá mọ̀. Allah ló sọ̀rọ̀, ó ní òun ò ní rán òjíṣẹ́. Ta lòjíṣẹ́? Bíi àná, bíi Moses, Isa, ó yẹ yín, àwọn Moses báyẹn ló ń sọ. Òun ò ní rán sí àwọn kan àyàfi tó máa sọ èdè wọn. Ṣó dẹ̀ yín? Ànábì Saudi ló rán sí Mecca. So táwa ni ó rán sí ọ̀dọ̀ wa. Ẹ̀yin ló yẹ kí wá lọ ṣiṣẹ́ yẹn gẹ́gẹ́ bí ṣe jẹ́ àfa fún wa. Ẹ̀yin lẹ́ ń kọ́ wa ń kéwú.
Mr.
Ẹ̀yin lẹ́ ń kọ́ wa ń kéwú.
Olórìkó, ẹ ṣé gan.
Ẹni sọ ẹ̀yin lẹ́ ń kọ́ wa ń kéwú. Ẹ wá lọ ṣèwádìí sí i. Tẹ bá wá wá lọ́jọ́ mi, kò túmọ̀ sí pé bí ya ẹ lulẹ̀. Ṣó yé yín? So nǹkan tẹ̀mí rò nìyẹn o.
Mr. Olówó Èkó, Mr.
Mo wà pẹ̀lú yín.
Olówó Èkó, ẹ ṣé gan sir. Ọlọ́run, I mean, Ọlọ́run yóò bá mi wà pẹ̀lú yín. Now, nípa nǹkan tí ẹ sọ pé bóyá mi ní evidence tó sẹ́rí nínú Quran, mo nǹkan tẹ́yìn náà mọ̀ tẹ́ mọ̀ dáadáa ni, tí ó dẹ̀ yé yín dáadáa. A gbọ́dọ̀ mú apá kan kálá gbàgbọ́ àbí àní mú àwa ní agbágbá kan gbọ́ nínú Quran. Ọlọ́run, mo ní kí n mú
Ṣe mo understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ó túmọ̀ sí pé tó a bá gba bíbá ìgbà, a gbọ́dọ̀ gba gbogbo Kùránì gbọ́. Bẹ́ẹ̀ ni, a gba Kùránì gbọ́. Ẹ jẹ́ ká wá ṣe nǹkan fún yín. Ẹ̀hún Big Joe, a gba gbogbo Kùránì gbọ́.
Nígbà tẹ́yìn gba bíbá ìgbọ́, nígbà tẹ́yìn gbé nígbà tẹ́yìn
Òun náà mo sọ fún yín, mo lá gba gbogbo ẹ̀gbẹ́ ní sùúrù. Big Joe, ẹ ṣí Quran 12:2. Gbogbo Kùránì la gbàgbọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wá.
ẹ tí Ẹ̀yin fẹ́ evidence wa, ẹ̀ dín ní evidence wa níbòmí.
Ẹ lè dáhùn eléyìí la ṣe gbé kúrò bẹ́ẹ̀ fún yín. Ẹ kò sí nǹkan tẹ́ fẹ́ sọ, ayé lè dá padà, ẹ sọ̀rọ̀ sí i. So àwa gba Kùránì gbọ́.
Orí àyà yẹn náà mo fẹ́ sọ̀rọ̀ sí, orí àyà yẹn gangan mo fẹ́ sọ̀rọ̀ sí.
Ẹ sọ ẹ sọ ẹ tẹ́ bá sọ, wọn máa dá padà, ẹ sọ.
Ẹ padà síbẹ̀, mo fẹ́ mú evidence wa lórí ẹ̀ nìsa.
Wọn máa dá padà, ẹ sọ lọ́nà, ẹ sọ, wọn á máa dá padà.
Naam. Ṣé ẹ mọ̀ pé nínú Quran, Ọlọ́run ní wàmọ́ arsalnaka illa rahmatan lil alamin. Ànábì lọ́lọ́run sì ń bá wí bẹ́ẹ̀ yẹn pé òun ò rán àná.
Aya Aya ẹyọ kan tí gbogbo mùsùlùmí máa ń mú jáde láti látọdún tí wọ́n ti bí wọn nù.
Àwọn afáàṣọlá, ẹ má ẹ̀kọ́ ṣe ọ̀nà aya kílẹ̀ pé kinní yẹn.
Wọ́n ní wàá máa anzalna min rasulin.
Quran kíni?
Ẹ lọ sí, ẹ já lọ sí Quran chapter, Quran chapter 61. Ẹ bá mi lọ sí Quran chapter 61 Verse 6.
61 kíni?
Quran chapter 61 verse 6.
So tí wọ́n tó lọ ṣe, ẹ mọ̀ kọ́lẹ́ máa ṣe, èmi máa lọ bá yín ṣe o, bọ̀ ẹ kọ́kọ́ sọ kí ni wọ́n sọ ń bíbà ẹjọ́.
Alif lam mim tilka ayatul kitab al-mubin.
Rárá, ìsàlẹ̀ ìsàlẹ̀ rẹ̀.
Inna inna anzalnahu qur'anan arabiyyan la'allakum ta'qilun.
Iná Quran.
Aha. Allah subhanahu wa ta'ala sọ fún wa pé dájúdájú àwa la sọ kalẹ̀ Qur'anan ní àwa la sọ Qur'an kalẹ̀ arabiyyan, tó jẹ́ tí ó wà ní èdè Lárúbáwá, la'allakum ta'qilun, nítorí kẹ́ lè bá a sí làákàyè. Kémi náà wá mọ́ àyà kan wá nínú bẹ̀yẹn.
Sódàkọ Yorùbá ń bẹ̀ yẹn, sódàkọ Yorùbá.
Mr. Basola, ẹ ṣe gan.
Sódàkọ Yorùbá.
Ọlọ́run Kò dákọ Yorùbá.
Simple. Sódà ẹ̀hìn ṣó dá mi kò wá fúnlẹ̀ wa nìyẹn.
Ẹ ya ẹ before ká tó lọ, ká tó kún bẹ́ẹ̀ yẹn, Quran chapter 2, ẹ bá mi lọ sí Quran chapter 2 verse 20, verse 23. Quran chapter 2 verse 23, 24. Ẹ bá mi lọ bẹ̀ torí kó lè bá yé yín.
Ẹni sùúrù, ẹ ṣàlàyé bíbà yìí fún wa náà, kí ni ó sọ ń bíbà yìí?
Ní àyà tí wọ́n sọ yẹn náà lèmi náà fẹ́ fi báàkì àyà tèmi náà mú wa.
No, ẹni sùúrù, kí ni kí ni wọ́n sọ ń bíbà yìí sẹ́?
Ọlọ́run ọba àlekẹ́lá ní pé àwa dájúdájú Allah ní wàmọ́ pé inna anzalnahu qur'anan arabiyyan la'allakum ta'qilun.
Kí ni wọ́n sọ?
Dájúdájú àwa la sọ Qur'an yẹn kalẹ̀ ní èdè Lárúbáwá, la'allakum ta'qilun, nítorí kẹ́ lè bá jẹ́ tí ó mọ̀ sí làákàyè.
Kùránì kalẹ̀. No, kó lè bá a yé yín, àwọn wo ló wá ń bá wí?
Ẹ wo.
Àwọn wo làlá ń bá wí ń bẹ̀ yẹn?
Ẹ gbé Quran yẹn sí kí n máa rí nǹkan tẹ́ kí n rí nǹkan tẹ́
Ṣùgbọ́n náà ni Big Joe, ẹ bá wa gbé sí i, nǹkan tẹ́ kà tán sìn ní àwọn wo làlá ń bá wí?
Àwa tá àwa umma náà ni, àwa mùsùlùmí ni.
Ok, tọ́ba wá fi tẹ̀síìrì rẹ̀ ròyìn pé Mẹ́kà ló ń bá wí nǹkan, àwọn ará Mẹ́kà ló ń bá wí nǹkan.
Ẹ̀hẹ́, lèmi náà wàá fi mú sẹ́ẹ̀dí báyẹn nísìn, ẹ fẹ́ mọ́ mú tẹ̀fsíìrì wa.
Big Joe, ẹ gbé jáde, ẹ gbé jáde. No, ẹ̀yin náà mò ń ràn lọ́wọ́ o, because ẹ̀ ń sọ ń sìn pé ẹ̀yin ló ń bá wí.
Má fi ràn mí lọ́wọ́, ẹ jí mi ràn mí lọ́wọ́.
Allah ò bá yín ẹni Allah ò bá yín wí ẹni sùúrù, àwa fẹ́ kẹ́ gbogbo ayé rárí dájú. Allah ò bá yín wí, àyanjú hàn ni. Big Joe, ẹ gbé jáde pẹ̀lú tẹ́fsìrì tó máa ń ṣàlàyé ẹ̀yìn ẹ̀jọ̀ kí gbogbo ayé rí.
Gbogbo ayé wo ló ń bá wí? Ṣé aláàjì ṣe wáyà wọ́n ṣe wáyà àgbàlagbò pò ní báyìí?
Àwọn ń ṣeré tí wọ́n ní jàre.
Ah, wọ́n ṣe wáyà àgbàlagbò pò ní báyìí.
Wọn ò mọ̀ ní wọn ò mọ̀ Allah ní China, wọn ò mọ̀ North Korea.
Wọ́n sọ màlá ní China ni wọ́n mọ̀ North Korea ni.
Wọn mọ̀ North Korea.
Wọ́n wá ní gbogbo ayé náà bá wí.
Ṣe rí orú àwọn Aláàjì, ṣe rí orú àwọn Aláàjì tẹ́ wò yẹn, 419 náà máa ń ṣe.
Big Joe, ẹ bá wa gbé sí Big Joe.
Orú àwọn Aláàjì tẹ́ wò yẹn, 419 náà máa ń jẹ́.
Ìmọ̀ kágbàlagbà kò ẹ lulẹ̀ lókè ń bí báyìí ẹ tún ẹ tún wà lọ́nà kọ́mẹ́ntì, ẹ tún sọ̀rọ̀.
Tafsir Ibn Kathir aw Tafsir Ibn Jalalayn.
Ara àwọn àáfàá olè
Ok, Big Joe, ó yẹ bá wa gbé sí kàkà.
Tafsir Ibn Kathir lẹ́sí.
Ara àwọn àáfàá olè
Gbogbo ẹ̀ la máa kà, ẹ má ṣe
Ṣé Tafsir Ibn Kathir lẹ́sí?
làwọn àwọn ọ̀nà ọ̀la ẹ̀.
yọnu náà. Ah, ṣe báwa la ní kọ́ ń fi ràn yín lọ́wọ́, ẹ dẹ̀ tún ń sọ pé òṣè kan la ṣe, ẹ̀yin lẹ kọ́ gbogbo ẹ̀ ni. So Big Joe, yẹ ẹ gbé sínú mọ́ dáadáa kájọ kà.
Only we have revealed it in an Arabic language.
Allah ní àwọn ti sọ Kùránì kalẹ̀ ní èdè Lárúbáwá. Ẹ súnmọ́ dáadáa, ààrí apá àbíkan ti yẹ ẹ jọ.
So that the So that the people of Mecca may understand and comprehend it in meaning.
Ṣé ń gbọ́? Wọ́n ní àwọn ará Mẹ́kà á lè yé wọn dáadáa.